Kó lọ wá. Lazy. Who dey go? Who lọ wá àwọn yẹn? I never beat you out of my life. Tó bá wá àwọn yẹn jáde, màá yí orí ẹ̀ máa ń. Ọwọ́ jáde fún mi, náà fún mi. Ìjà àwọn ẹni jíde. Mo ní kò sáré, orí ẹ̀ jì sáré kábàkábà. Lọ.
Behind the scene. Watch out, guys.
Is it? Why? So when she started arguing, you know that the you don't start. Oluchi! Oh! Hello, Adewale, what is it?
Oluchi. Oluchi. Wale, what is it?
You don't see babe, you no shame. You dey show. Ashamed of yourself.
Kí ni mo ṣe?
Kí n la pẹpẹrẹ mú ẹnu. When? No, you see, even your street is with emotions. Like that.
Do I feel bad after what I said?
No, Igbo baba were ni wọ. You are mental o. You are crazy. So.
Yes, you are irresponsible.
See my wife.
Báyìí nìwà rẹ o, òkété o, báyìí nìwà rẹ o, bá fáàmùlẹ̀ ọ̀dà fá.
Get on with your fake.